Lórí gbèdéke níná owó náírà àtijọ́, àwọn aráàlú fara ya. Yorùbá bò wọ́n lẹ́ni ọ̀rọ̀ ò kàn ní dùndún èkúté á ní mo gbọ́ fín, àmọ́ gbọ̀ngbọ̀n ní kan lọ́rọ̀. Awuyewuye tó gbòde lásìkò yìí nípa ìpààrọ̀ owó náírà àtijọ́ sí tuntun àti gbèdéke àsìkò tí níná owó náírà àtijọ́ yóò dópin ti kan àwọn aráàlú gbọ̀ngbọ̀n. Ọ̀pọ̀lọpọ̀ ló sì ń figbe ta tí wọ́n ń fi ìmọ̀lára wọn hàn lórí ìṣẹ̀lẹ̀ náà. Èyí lohun tí wọ́n sọ.
Aminat, Ìjẹ̀ṣà ni mo ti ń tajà. Mo wá sí Kétu, mo rajà 70,000 ọ̀gẹ̀dẹ̀. Tí ó bá pọ̀ òun ni mo máa ń sanwó fún àwọn customer. Gbogbo ọ̀gẹ̀dẹ̀ mi ti pọ́n, wọ́n ní ẹ má gba old money mọ́. Mi mọ nǹkan tí mo fẹ́ fi sanwó o. Gbogbo ẹ̀yin ará àdúgbò, ẹ gbà wá o. Ẹ̀yin aráàlú, ẹ bá wa dá sí o. Kọ́lá má jẹ́ rógun gbèsè mi ní nǹkan tí màá fi sanwó o. Ẹ bá wa dá sí o. Kí wọ́n jẹ́ ká máa náwó wa lọ o. Láti gbọ́ta tí ń náwó, irú eléyìí ò ṣẹlẹ̀ rí o. Tí wọ́n ṣe ń ṣèǹjì owó, wọ́n máa ń kówó wọlé díẹ̀díẹ̀ ni o. Nǹkan tí wọ́n gbé wá yìí, ó ti lágbára jù o.
A gbàdúrà pé kí Ọlọ́run jẹ́ gbogbo ẹ̀kọ́ rọ̀ wá lọ́rùn. Nǹkan tí ó ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ owó yìí, ó lè fa kí problem tó ṣẹlẹ̀, àwọn ọmọ hooligans láti jáde láti dá wàhálà lẹ̀. So àwọn tí wọ́n dẹ̀ ń try láti ṣe iṣẹ́ yìí, èmi wá sí ẹ̀ láti Ìlọrin mo ti wá. So láti wá gbé ṣe ìgbìyànjú mi, ọrọ̀ ajé mi one or two. Kódà ní àárọ̀ yìí tí mo fẹ́ gba new note láti withdraw, mo fẹ́ gba 5,000, wọ́n ní láti gba 3,000, 1,500 lọ́wọ́ mi láti fi ṣe withdraw, nítorí pé kí n lè bá rí new note náà. Wọ́n mi l'option, wọ́n ní láti gbà. Ìgbà tí mo wá ń lọ, tí mo rí kọjá, tí mo fẹ́ lọ wọ ọkọ̀ mọ́tò ìjọra bá díà, mo wá rí pé ìyá yìí olóríire yẹn ni, kò jẹ́ kí ebi pa mẹ̀kúnnù. Ìyá yìí olóríire yẹn ni, kò dẹ̀ ṣe Yorùbá. Ìyá Ìgbò ni, kò ṣe Yorùbá. Wọ́n wá dòǹdò Yorùbá fún ẹni fún gbogbo ọmọ. Ó gba owó ti tẹ́lẹ̀ lọ́wọ́ wa, kò jẹ́ ká dààmú láti jẹ láti mu. Irú èèyàn báyìí kò lè wọ́pọ̀. So a ní láti ṣàdúrà fún àwọn tá a jẹ́ ọmọ mẹ̀kúnnù.
Orúkọ mi ni Fúnmi Adéníjì. Èjìgbò ni mo ti wá. Ẹ wò, wàhálà yẹn pọ̀ láti ìdájí o. Ìdájí wọn náà yìnbọn ní Mile 12. Ìyànà school lásáré mọ́tò ń sáré gba ìyànà school wọlé ni. Owó old money àárọ̀ jàrà láti ìdájí. Mile 12 wọn gbà, Kétu náà wọn gbà. Kò sí bá ṣe fẹ́ mo ṣe fẹ́ ríbi lọlé. Woman kan tàkàrà ń bẹ̀ yẹn, mo ná 500 old money yẹn sí, mo rí tí woman kan rà. Mo bá ní kó jọ kó tà fẹ́mi náà. Ó ní tí mo bá ti lè ra gbogbo ní 500, pé kí n tiẹ̀ fi lè ní ₦200 dání tó máa gbé mi dósòdì. Ó ní tí mo bá ti lè ra gbogbo ẹ̀, mo bá ní kó jọ nítorí Ọlọ́run kó tó ní ₦300 fún mi, kí n tiẹ̀ ní ₦200 dání kí n fi wọ mọ́tò dósòdì. Ṣé mo fẹ́ rìn dé Èjìgbò ní báyìí? Wàhálà yẹn ti pọ̀ jù o. Kọ́jọ́ kó ṣàánú wa. Àtìgbà tá ti dáyé gan àríro eléyìí rí, eléyìí ní first time o. Kọ́jọ́ kó bá wa tún Nàìjíríà yìí ṣe, Olúwa fún wọn ṣe.
Adarí lórí ọ̀rọ̀ owó ni pé kán bá bẹ federal government, kán jọ kán tíjú àánú wò wá. Gbogbo àwa tá à ń ṣe transport, àwa là ń gba cash, ẹ ti understand? So kán jọ kán bá wa reduce ẹ̀. Owó tán 1,500 tán ní kán máa gbà, ó pọ̀ lọ́wọ́ wa gan. Kò sí báyìí máa nà. Àwa yìí fi ọkàn sí pé tó bá yá, máa ní ká kó lọ sí bank. Àwa tá a bá ní púpọ̀ lọ́wọ́, ká kó lọ sí bank. Bóyá bank máa ṣàánú wa, máa gbà. Owó 200 tán ní ká máa gbà mélòó àti wà ń ta látàárọ̀ àríṣẹ́ ṣe. Àwọn èèyàn kò lówó lọ́wọ́, ẹlòmíì kan fẹsẹ̀ rìn gbòòrò ni. Kán jọ kán síjú àánú wò wá. Kán jọ alágbára tó wọn, àwa náà mọ̀ pa lágbára tó wọn bọ̀ sí. Agbára táwọn náà ní, kán jọ kán lo díẹ̀ fún wa bẹ̀. Election kán jẹ́ kó hold, kán jẹ́ kẹ́lẹ́ṣọ̀n hold. Ẹ tó bá máa wọlé, kán jẹ́ kó wọlé. Ẹ jọ dá sáà, kán jẹ́ kẹ́lẹ̀, wọn ò fẹ́ kẹ́lẹ́ṣọ̀n hold tán bí fa mi wá.
Ẹjọ́ bá wá wá solution. Kí ló ṣẹlẹ̀? Onímọ́tò náà tún kọ́wọ́. Àárọ̀ jẹjà ló wà tún lè jẹun.
Ẹ má jẹ́ kí ebi pa wá kú, ẹ bá wà bẹ bọ̀dà Buhari. Kọ́ má jẹ́ kí ebi pa wá kú o. Owó tá a ná dédé yìí o, àní lọ́wọ́ o ní o. Kọ́sánú wa o, kò síbi tá a ti fẹ́ rí o. Àrò owó tuntun o, kọ́sánú wa o.
Tíjọba bá ṣòfin pé ẹ má náwó yìí, kì í ṣe lánàá yẹn gangan ní òfin yẹn máa bẹ̀rẹ̀. Tó yẹ pé tá a bá tiẹ̀ gbà, ẹ fún wa ní ẹ̀wí ìdíje, gbogbo owó yẹn ò ẹ lọ kó sí báńkì, ẹ ṣí báńkì náà, báńkì ò ṣí, àárí bí ká máa ṣèfò owó sí. Ẹni ṣé mi mọ ọ̀nà Èkó, ẹ̀rọ gbogbo fi owó tó lọ síbẹ̀, ṣé wọn máa gbé pàtàkì sófù dání àti ẹjọ́ bá wa bẹ ìjẹ̀pà Nàìjíríà? Wàhálà yìí pọ̀, ẹjọ́ ẹ ṣàánú wa o, ẹ àní dààmú, ẹjọ́ ẹ ṣàánú wa o.
Ismaila Jabar, mọ́tò là ń wà, dírẹ́fà ni mi. Àrò àwọn máa fún ọ lówó lọ skul, wọn rò nǹkan fi jẹ, wọ́n lé wọn padà ní wọn rò oúnjẹ jẹ o. Ìjọba Nàìjíríà ṣàánú wa, kán ṣàánú wa o, kán bá wà nǹkan ṣe sí o. Àrò lọ́wọ́, àrò náà, àrò gbà báńkì o.
Ṣé ń gba owó?
Àrò owó tuntun gbà.
Wọ́n rò tuntun fún
àgbà lọ́wọ́ àwọn èrò, àrò owó tuntun gbà, ó ń jíjà lẹ̀.
Owó tí mo padà débi láàárọ̀ yìí ni. Owó tí mo padà láti mọ̀ débi láàárọ̀ yìí ni.
Ó ní kò sówó tuntun ẹyọ gan bẹ́ẹ̀ ó ní.
Owó tí mo padà láti mọ̀ débi láàárọ̀ yìí ni. N bẹ jẹun gan mi ló fi jẹun.
Wọ́n àgbà ní epo, wọ́n àgbà ní epo lọ́wọ́ wa.
Padà débi láàárọ̀ yìí ni.
Olóúnjẹ ló gbà. Ẹ̀yẹ́ tá a gbọ́dọ̀ yàtọ̀ bí jẹ́.
Buhari ti bàlújẹ́ o. Àbíbò Dùmọ̀sù lórúkọ, Àbíbò Dùmọ̀sù. Buhari ti bàlújẹ́.
Nureni Akibu, Bank Lagos State Management.
Ẹ bá sọ fún ìjọba Nàìjíríà.
Iná secretary kò ṣiṣẹ́ rí.
Kọ́ máa náwó lọ. Kọ́ máa náwó lọ.
Àwọn ilé epo gbà.
US, America.
Àwọn ilé epo bíi mẹ́jọ tí wọ́n
Àti London yàrá. Wọ́n ṣe òyìn orí ìyá sàlẹ̀. Wọ́n ti bá wọn lókun.
Mẹ́jọ. Ilé epo bíi mẹ́jọ mo ti
Àfẹ́jọ́ wà lálẹ́.
Táwọn onímọ́tò bá dẹ̀ lọ finally.
Àwọn tó fi kọ́ pé